Káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Ìrẹ̀gẹ̀ Òrèǹtì àti Bàbá Àlùbáríkà Wẹ̀bídàmí ní ìlú Ìgbódù. Lórí ètò lẹ́ni, kí la mú wá fún yín? Kí la fẹ́ gbéyẹ̀wò? Kí la fẹ́ sọ? Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Tí mo pé ètò wa yìí, ètò tí ó jẹ tí ń gbèsè àtòjú ni. Ṣáájú ohun gbogbo, Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀, ẹ bá wa kí àwọn ará ilé lẹ́kọ̀ọ́.
Èyí oge. Àní rí dààmú.
Àmín.
Wàhálà ò ní kàn wá.
Àmín.
Wọ́n lọ́hùn, ebi ò ní pa wá kú.
Àmín.
Lọ́hùn yóò ṣe ná ìdùnnú fún wa.
Àmín.
Láṣẹ Elédùà.
Àmín náà. Bàbá, lè ní lórí ètò, ohun tí a fẹ́ gbé yẹ̀wò tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà wa inú. Ẹ mọ̀ pé láti bí oṣù mélòó nìkan ni gbọ́n mi sí omi ètò ti wà lórí epo, bí ká máa fò fà ń fà la fi ń repo rà, ó tún wọ́n gbogbo ẹ̀dínbò ló yá mi. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ń sìn, Dangote ó ti bẹ̀rẹ̀ sí ní máa fọpo báyìí. Ó dẹ̀ ní pé òun ò ní ta epo fún àwọn aládàáni, àwọn mákẹ́tà. Ó ní NNPC nìkan ló máa máa tepo sí ní ìṣirò ₦1,000, torí ó ti gbẹ́nu lé ₦1,000. Àwọn NNPC ọ̀dẹ̀ bá máa tà lélẹ̀ wọn níta 1,000 náà fún owó kún díẹ̀. Àwọn aládàáni tí wọ́n ń tepo ní 1314 per litre. Ṣé bá ṣe máa tún máa wọ̀rọ̀ yìí nínú lélẹ̀ ló ti di wípé títì báyìí, mọ́tò tó ń gbé ní ₦100 ó ti di 400, 300, torí àwọn àgbèrò náà máa gbowó.
Ṣé yèyé oge?
Sá.
Ẹ rí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, tàbá ní ẹja ní sùúrù o, ẹja ní sùúrù o. Mọ̀ bá yá, tàbá sọ pé ẹ má jà ní sùúrù mọ́ o, ẹ má jà ní sùúrù mọ́ o. Ọlọ́mọdé àkókò gbà náà ò dé, torí ẹni tó bá sọ pé ara ò ní òun lákòókò yìí, irọ́ ni wọ́n ń pa. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi, àwọn ìjọba máa ń wò ọ̀rọ̀ mi, wọ́n máa ń tẹ́tí sí i. Pírẹ́sidẹ́ǹtì wa Ahmed ọmọ Tinubu, ó wà lókèèrè, yóò sì máa rí mi bí n ṣe ń sọ̀rọ̀ yìí. Kó má gbé yẹn wá o, kó má gbé yẹn wá o. Tí àwọn ọmọ skul bá bẹ̀rẹ̀ ìwọ́de, tán bẹ́ẹ̀ ṣèwọ́de mẹ́ta, ṣe mọ̀ pé mo sọ pé àsọtẹ́lẹ̀ kan máa ní agbára tí ń sọ, ṣe mọ̀ pé ìbẹ́nubà láti gbà yẹn? Tí wọ́n bá jẹ́ káwọn ọmọ kéékèèké ọ bọ́ ta, kò ní dàbí tàgbàlagbà, ó máa da nǹkan rú o. Tí wọ́n bá jẹ́ káwọn ọmọ iléèwé ọ bọ́ ta, ó máa da nǹkan rú o. Mi ò sì sọ ní sọ ọ̀tẹ̀ o, mi ò sọ ní sọ bàjẹ́ o. Epo wálẹ̀, kinní kan wálẹ̀, Dangote ó bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo iye tí wọ́n ń tà, kálukú ló ń fara mọ́. Tí Dangote bá tún wá bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá wá lọ wọ́n, mo ti sọ tẹ́lẹ̀ o pé ìjọba tí ó bá mówó epo wálẹ̀ kò ní pẹ́ wó o. Ṣùgbọ́n ìjọba tó rò epo bá wálẹ̀, tára ò ní mẹ̀kúnnù. Mẹ̀kúnnù nìyà ń jẹ jù. Mo sọ sọ sọ, mo sọ pé téèyàn bá jo lówó lówó, téèyàn bá jo lòṣì lówó, ẹnìkan kú sẹ́nu ọ̀nà ilé ẹni ju ẹnìkan lọ.
Èèyàn kan kú sẹ́nu ọ̀nà òṣó máa lọ máa gbowó mi lẹ́nu, àwọn kan náà ó jẹ́ fílẹ̀ máa lọ.
Ẹnìkan sọ pé wo ń bá lọ gbọ́ pé mo jẹ lágbájá lówó, mo wá sinwó lọ́dọ̀ lágbájá, kí n máa pariwo ń bẹ, ojú wò láládùúgbò fi wò mí. Ẹnìkan dẹ̀ dúró pé bí ó fún mi kú bẹ́ẹ̀ ni. Olòṣì ní í ṣe bẹ́ẹ̀ o, olówó ò ní ṣe bẹ́ẹ̀ o. Tinubu ó ti jẹ olòṣì lówó o, ó ti jẹ àwọn olòṣì Nàìjíríà lówó, ẹ sì ti kọ́ kó kẹ́nìkan nírú. Wá dákun, wá dákun. Gbogbo wọn wọ́n rí pé ń ra pléènì, kò sẹ́nì kankan tó ń bínú.
Wọ́n tẹ̀sẹ̀ tó lọ ra private jet kan, wọ́n ní ti ààrẹ orílẹ̀-èdè, ìyẹn bíi mílíọ̀nù owó ìlú òkèèrè òun lọ́ fúnra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ìyẹn ọ̀sẹ̀ dùn wá. Kódà kò ń ra sánmọ̀, kó ní onímọ̀ wí, Kó ń lọ ra òkè, kó ń máa gbé bẹ́ẹ̀, kò kàn wá.
Sánmọ̀.
Sẹ́ǹgẹ̀tì ọ̀rọ̀ mi, ṣùgbọ́n ọ̀rọ̀ epo yìí ló kan àwa, torí téèyàn bá ṣe rere á sọ. Gómìnà Èkó yìí ń gbìyànjú, wàláì ń gbìyànjú. Tó bá kan ọ̀nà, ó ń ṣe ọ̀nà wa ń gbójú tá a sọ pé ọ̀nà òde bẹ́ẹ̀ o, ọ̀nà òṣè o, wọ́n ti ń ṣe ń sìn.
Olúwa ṣe.
Nígbà wọn ní òní débẹ̀ ìjọsìn àgbàdua fún gbogbo òjò tá a pa lásán, Ọlọ́run jẹ́ kí mi rè ọ́ pa lásán. Ẹ́ Ọlọ́run jẹ́ kí gómìnà yóò ṣoríire.
Àmín.
Ọlọ́run jọ pẹ́ ń bẹ̀. Tó bá kànnà yín gbowó lọ́wọ́ rẹ o, yín sì wọ ọ́fíìsì rẹ wá sí nǹkan kan mọ̀lọ́mọ́ká. Mo gbàdúrà fún ọ, mo gbàdúrà fún pírẹsidẹ̀ntì wa títí níjọ́ tá a parí àdúrà yẹn ní Mọ́kà ni wọ́n ní Tinubu ṣubú, tọ́lọ̀ gbé nàró tí ò rí sí ṣubú yẹn ṣubú. Mọ́kà làwa wà ń jọ náà o, ọ̀rọ̀ Nàìjíríà là bá lọ o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kí wọ́n fi kinní yìí bú wa. Ẹ má, ebi ń pa àwọn èèyàn. Ah, yèyé oge, ẹni tó bá ní ìyà ò jẹun ní Nàìjíríà lákòókò yìí, pé olè tí ń jí táyà ò sí mọ́, ta ni ó ra táyà? Olè tí ń yọ káànù rédíò ò sí mọ́, àfi olè tó kù níṣẹ́ ẹ̀ mọ́ ẹ́.
Olè tí.
Kò sí olè láyé jọ̀hún. Àwọn olè tó bá páàkì káà tó dáa, wọ́n á tú táyà lọ.
Wọ́n á tú
Rọ́mì Èkó ní èèyàn bá sọ nǹkan bíi ọ̀rọ̀ bí alákọ̀wé bí gbogbo ẹ̀ kò ń yé yín, ọpọlọ ẹ̀yin alákọ̀wé òkè ní wà díẹ̀díẹ̀ ni mo ń wálẹ̀, ṣùgbọ́n téèyàn máa ń sọ yín máa yé yín, ṣe mọ̀ pé ti mọ̀wé púpọ̀, téèyàn á dẹ̀ mọ nǹkan méjì tó pọ̀ lọ́pọlọ èèyàn, ṣe mọ̀ pé kò ní yé dáadáa. Ẹ jẹ́ kí n wá ṣàlàyé ẹ̀ fún yín. Ṣe rí láyé ìjọ́un, èyí oge, láyé ìjọ́un tó bá gbé mọ́tò kalẹ̀, wọ́n á gbé táyà, wọ́n á ti tú táyà lọ. Kò sí lè ti ń tú táyà mọ́.
Ọ̀sẹ̀ ni ó fẹ́ rà ni.
Ta ló fẹ́ rà?
Ebi ń pa everybody.
Ká rédíò tí wọ́n máa ń yọ ọ́nú mọ́tò, kò sẹ́ni ọ̀rọ̀ ń yọ ọ́ mọ́. Ó ní kí ló kù tí wọ́n ń yọ?
Kí ló wá yàn sí?
Ah, ike ni wọ́n ń gbé.
Ike.
Ah, ike àti pọ́ọ̀tù dáná, bóyá wọ́n bá ráìsì ń bẹ̀ ní kíṣínì.
Ẹni tó bá ti ń dáná kó ya jókòó tó ń jẹ.
Ah, Ládùúgbò wájú ní àti stóòfù àti gáàsì àti gbogbo ráìsì tọ́fẹ̀ ìjìnà àtọbẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n gbé lọ.
Lérò.
Bóyá àwọn méjì wọn wá, ìyá yẹn so ìyá láyẹ̀ ẹkún níjọ́ Friday tó lọ. Wọ́n ní kí ló dé? Ah, ah, ó ń lọ pọ́n mi ní.
Gbóúnjẹ sórí iná.
Ló ń gbóúnjẹ sórí iná àti ráìsì o àti gáàsì o àti gbogbo ẹ̀ o, wọ́n dẹ̀ ru gbogbo ẹ̀ lọ. Ṣé àwọn olè bẹ́yẹn ń ló kù láyé lóde òní o? A sì ráníyàn pé Tinubu fẹ́ ṣe rere. Kí ló wá dé tí ò ṣe dáadáa yìí ni ò yé mi. A tún wá sọ pé Aso Rock yẹn nǹkan kan wà ń bẹ̀. A tún lọ bẹ lọ́hùn ní Mọ́kà pé nǹkan aburú tó wà l'Aso Rock, ṣùgbọ́n ìmọ̀ràn nǹkan burúkú tó wà l'Aso Rock, kọ́lọ́n bá wa mú un kúrò, kọ́lọ́n dáná sun nǹkan náà tí ó bá jẹ́ pé nǹkan aburú tí ó yọ àwọn olórí wa lẹ́nu la bẹ lọ́hùn fún o. Sẹ́ẹ̀dẹ̀ ọ̀rọ̀ mi àbẹ́ bá wọn. Nọ́mbà 2, kọ́ mọ̀ gbé yẹn wá.
Kí ni?
Képo ó di 1,000. Àmàlẹ́jì rà ni Tinubu.
Bàbá.
Sọmọ pé mo ti ní kó gbé máìkì sẹ́nu.
Àní lẹ́ni lẹ́ni, ẹ jẹ́ kí n wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹni tí a fẹ́ wá ta ń ṣètò báyìí.
Ok.
Bá a ṣe ń bọ̀, ilé epo kan, mo forúkọ bò láṣìírí, ní Ìkòròdú. Mo wà nílé epo yẹn, mo dúró lénìí. Ṣe ní ìgbàgbọ́ pé arábìnrin yẹn wá ra epo, kò gbé kẹ́gì wá ra epo o, ó wá ra epo lẹ́yìn tó fẹ́ ra full tank, wọ́n wá sọ pé kó tún san ₦2,000. Arábìnrin yẹn wá ní ₦2,000 owó kí ni kóun san lẹ́yìn tí pé òun gbé kẹ́gì wá sọ pé ẹ fẹ́ gbowó kẹ́gì, òun ní kí ẹ ta two tank, full tank fóun. Ẹ wá arábìnrin yẹn wá bínú ṣòro, ó bá lóun wá mánéjà. Ṣe mọ̀ pé èèyàn kan dúró lọ́wọ́ ní kò sí mánéjà lé. Mo wá fọwọ́ lẹ́rán báyìí, mò ń wò wọ́n. Wọ́n dẹ̀ ti ń ta epo ń bẹ̀ yẹn ní one something. Ẹ̀ tún wá ní kó tún san ₦2,000 lẹ́yìn owó epo tó ti rà full tank. Ẹjọ́ àpò owó 2,000 yẹn ń lọ.
Ṣe rí Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run dákun mọ́ fara ni wá. Ọlọ́run dákun, àwa náà ń fara nira wa.
Iye oge.
Sá.
Àwa náà wà ń fara nira wa. Ṣe rí àwọn elélépo, wọn ò ní dúró ń bẹ̀. Àwọn tí wọ́n fi síbẹ̀ ní tí wọ́n jẹ ni wọ́n ń wá. Tẹ́ ẹ bá wá sọ pé Dangote kọ́ mọ̀ ṣepo, kọ́ mọ̀ tà fẹ́ NNPC, kí ló dé tí Dangote ọmọ tepo direct? Ṣé bí wọ́n ní wọ́n ti ṣe fọ́gbó ẹ̀ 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 ọmọ tó lóun fẹ́ sọdún owó ń jọ sí, tí wọ́n ní wọ́n yìí máa ṣe é, ó lóun ó ṣe é, wọ́n yìí máa ṣe é, ó lóun ó ṣe é. Ọmọ tó lóun ó fọba létí, wọ́n ní wọ́n yìí máa fọba létí, ó ní wọ́n gba létí, kò sí ní tọ́ba ó ṣe. Ọmọ ń bá wọn padà kan, wọ́n ní ọmọ yìí tó fọba létí, tó bá ní kó lọ pa, táwọn òbí ẹ̀ ń sunkún, wọ́n ní kángun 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 akángun síbì kan o, kángun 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 akángun síbì kan. Èmi ń sọ tèmi o, kángun kángun kángun, ẹ má jò ó kángun bì kan. Ebi ń pa àwọn èèyàn ní Nàìjíríà. Ahmed ọmọ Tinubu ó fẹ́ ṣe àwọn tó kó tó ìṣe òdì yìí ò dáa, wọn ò hùwà dáadáa. Káwọn jàǹdùkú máa pa sójà, kí jàǹdùkú ọmọ pa sójà, kí wọ́n máa sọ pé ọkọ̀ sójà tó ń bọ̀ wá bá wọn, àwọn ti sa nǹkan, ilẹ̀ ti mú wọn, jàǹdùkú wájú ológun, àṣẹjàgùdà kéékèèké lọ́lọ́pàá Èkó mú, aníkúrá ń bẹ ńlẹ̀ bá bẹ nìkan mú. Gbogbo wọn ẹ̀ náà ń fọ́nbù ẹ̀ ń ṣe. Àwọn kan láwọn ń ṣàjàgbàgbára, àwọn kan láwọn ń jà fún ìlú. Àwọn Fúlàní tí wọ́n ti wà ń gà tipẹ́tipẹ́ ni wọ́n lọ ń kógun bá àwọn bòròró, àwọn Nìjẹ́rì ni wọ́n ń bẹ ńlẹ̀ Haúsá. Ẹ lọ bá wọn jàjàgbara kálukú kàtà dẹ́kútọ́ ni wọ́n mú ẹlòmíì kalẹ̀ kọ́ lọ́bì kankan mọ́ ni wọ́n ní ó jókòó sí ló jókòó jẹ́jẹ́ ni wọ́n dé mọ́lẹ̀ tó fi sí. Ẹ̀yin wọn fẹ́ ẹni olóògùn nífẹ̀ẹ́ jìgànná kó wálé. Gbogbo wa tá à ń wá nù àwọn tí wọ́n ti wà bí kí wọ́n lọ bẹ̀, kí wọ́n lọ fèsì wọn, kí wọ́n jẹ wọ́n run, kí kálukú máa lo oko, ọ̀rọ̀ epo kó wálẹ̀, ká rókó dá. Irú ìjọba tó lè ṣèjọba nù. Tinubu, a fẹ́ràn rẹ o, a sì ro dáadáa sí ẹ. Tinubu, a fẹ́ràn rẹ o, a sì ro dáadáa sí ẹ, a sì ń wá dáadáa fún ìyẹn. Ò lè wá ju bábì ṣe wá yìí lọ. Mo fi Nàìjíríà lẹ̀, mo gba Mọ́kà lọ, mo gbàdúrà tí mo sì èmi mọ̀ ní ọ̀run Nàìjíríà dà. Èyí oge fi mí ṣe yẹ̀yẹ́ ń gbòòrí mi Mọ́kà. Ó ní bàbá àlùbáríkà ti di rú mi o. Mo lọ lọ, èmi náà wọ́n fi ṣe yẹ̀yẹ́ báyìí lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ọlọ́wọ́ mọ̀ ṣàánú mi. Wàláhì, ó dàbí pé wọ́n da nǹkan dúdú sí mi lójú báyìí ni. Gbogbo ẹ̀ wá sí ipa wá wà lójú mi. Ọlọ́run dákun, Ahmed ọmọ Tinubu, ń tó lè fi ríjọba yẹn ṣe, jẹ́ kọ́rọ̀ epo yẹn wálẹ̀, má jẹ́ káwọn ọ̀dọ́ bínú. Mo dẹ̀ ti sọ nínú àsọtẹ́lẹ̀ ẹjọ́ sí pé Yar'Adua, mo ní yóò ṣèjọba yẹn, yóò rí ṣe.
Bọ̀ kò ní pẹ́ ń bẹ̀.
But kò lè àkọọ́lẹ̀ Ọlọ́run ni ó dùn mí. Mo nítorí ọ̀rọ̀ epo ní ọ̀kọ̀ọ̀kọ̀ já wálẹ̀, ọjọ́rọ̀ epo yẹn wálẹ̀, lẹ́ẹ̀kejì ó tún já wálẹ̀. Àmọ́là tó mọ̀ ìjọba ṣe òun ni Yar'Adua. Owó tí Tinubu gan tí Ọbásanjọ́ ṣìṣì tí ò fún gbogbo ọdún yẹn, ó bọ́ bẹ́ẹ̀, ó sáyìn rẹ̀, ó san fún un. Ìjọba dáadáa ní Yar'Adua àti Muritàlá. Ọlọ́run dákun dárú Yar'Adua, Ọlọ́run dá padà. Tí Tinubu yìí náà, Ọlọ́run jó rí ṣe bẹ́ẹ̀. Ọlọ́run dákun jó rí ṣe bẹ́ẹ̀. Gbogbo kálukú ló ń sanwó wọn fún wọn. Lẹ́yìn náà ó ṣe dáadáa, á bẹ̀ lọ ni. Ntẹ èmi ò fún mọ̀ràn, dákun má jẹ́ káwọn ọ̀dọ́, má jẹ́ kí wọ́n wọ́de. Wá lọ bá Dangote, wọ́ lọ sọ fún un. Tó bá ti jẹ́ pé ẹ̀jọ́ dì í, wọ́ lọ sọ fún un pé kí wọ́n má fi owó kíni?
Owó ewo?
Owó dọ́là ra.
Kó má fi dọ́là repo.
Kí wọ́n fi owó Nàìjíríà rà. Wọ́n dẹ̀ ti fi rà á, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Tó o bá dé látòkèèrè, wàá gbọ́mọ̀ràn mi o. Ìsọ̀nsọ̀ àbòsí fún ẹ, Ahmed ọmọ Tinubu. Tó ẹ bá ṣe dáadáa, bá a bá fẹ́ràn yín, kò síkú tí ó pàgbà tí ò sí kolokolo orí ẹ bẹ́ẹ̀.
Èèyàn ò ní kú lẹ́ẹ̀mejì. Wàláì láyé ìdí àgbọn mo sọ̀rọ̀, kò sí ní tó ṣẹlẹ̀. Tí olórí orílẹ̀-èdè yìí bá ní òṣì àfa tí ń bá ń tọ̀ bí tí ń bá ń tọ̀ ní ó tàn sí omi ara rẹ̀ ó tàn bẹ̀. Àwọn ẹni Ọlọ́run kúnlẹ̀, má jẹ́ wọn ó bínú, má jẹ́ káwọn ọmọdé ó bínú, má jẹ́ káwọn ọ̀dọ́ ó bínú. Ẹ jáwó epo wálẹ̀, a ní ẹ sí bọ́dà ẹ kọ̀, ẹ jówó epo wálẹ̀. Àwa pòjò nítorí tiyín, apá òjò, aṣètàjúdù, apòjò, ajáde ara mínírààtì fáwọn ìyá arúgbó lókè lẹ́tọ̀ ní gbogbo Ìkòròdú ìyá wà lá nígbò tó pọ̀ jù. Àti dúpẹ́ o, wọ́n ń ṣe dáadáa fún wa o lórí ọ̀rọ̀ gbódú o. Ọlọ́run ní bàtà wọn tó ń ṣe jẹ́, wọn ò ṣe mọ́ náà ń sọ, wọ́n ṣẹ̀ ṣe ni láṣẹ Ọlọ́run. Bàbá kan yẹn tí wọ́n ṣe fún wa yẹn náà ò tó. Èmi ò gbowó yín o. Tọ́tẹ̀lẹ́ ń ṣe ọ̀nà tẹ mú lẹ́tà wá pé gómìnà ń bọ̀ ní ìhùn lọ́bẹ̀, torí tí n bá lọ́bẹ̀ ńjọ́ náà tó ń fẹ́ fún mi ní 200,000, gbogbo ọmọ Nàìjíríà ó ní wọ́n ti fún mi 10 million. Wọ́n ní ni mo fi ń soríire. Lẹ́tà wọn wà bí mo jù ú sí. Wọ́n ní wọ́n fẹ́ sí ọ̀nà yìí láti bẹ̀rù sí àtìtàmọ̀gà síbi tí wọ́n ní gómìnà ń bọ̀ pé wọ́n mú lẹ́tà wá, wọ́n á ṣàdúrà lọ. Àdúrà tèmi mọ̀ ṣe ń lé fún wọn tó. Ọlọ́run dákun, tó bá fẹ́ rí ìjọba yẹn ṣe, èyí ó gé owó epo kó mú wálẹ̀, ààbò kó wà ń bẹ̀, ààbò kó wà. Báwo ni jàǹdùkú ṣe fẹ́ lágbára ju sójà lọ? Mo dẹ̀ mọ̀ pé Ahmed ọmọ Tinubu, wọ́n ní wọ́n sọ fún mi lénìí pé ńgbà tó gbọ́ pé àwọn jàǹdùkú pa sọ́jà mẹ́rin àbí nǹkan, pinnu bíi oníkan síná lọ́bẹ̀. Ẹ já ní sùúrù, èyí oge, ẹ jẹ́ ká ní sùúrù. Ṣùgbọ́n tí Dangote sọ fún un, kọ́mọ́gbé yẹn wá o, kọ́mọ́gbé yẹn wá o, pé 1,000 àbí kíní kan tó lóun fẹ́ tà, wọ́n á dá a padà sí tó wà tẹ́lẹ̀ là ń retí o. Sọ fún o, sọ fún o, ọ̀rẹ́ rẹ ní o. Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́, Ọlọ́run àfúnṣe. Tí Tinubu bá máa ríjọba yẹn ṣe, èpo owó epo wálẹ̀, Ọlọ́run sì jẹ́ orí ṣe. Aburú tó wà lásán rọ̀kì téèyàn fi ríjọba ṣe, Ọlọ́run bá wa pa, Ọlọ́run bá wa hàn kan náà lè mọ̀, yóò ríjọba ṣe. Gbogbo àwọn ọba, Ọlọ́run fún wọn láyà balẹ̀. Àwọn gómìnà, Ọlọ́run fún wọn láyà balẹ̀. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Ọlọ́run fún wọn láyà balẹ̀. Wọ Ọlọ́run, àwọn ológun tó àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n lọ fèsì ọmọ ọlọ́mọ, Ọlọ́run dákun jẹ́ kí wọ́n rí wọn fèsì. Wọ Ọlọ́run bá dákun, gbogbo àwọn sójà, Ọlọ́run fìṣọ́ rẹ̀ sọ wọn. Ọlọ́run, àwọn ọlọ́pàá, Ọlọ́run bá wa fìṣọ́ rẹ̀ sọ wọn. Ọlọ́run tó ń ṣiṣẹ́ wọn tòótọ́ tòótọ́, tó ń dẹ́rù bò, tó ń dáàbò bo Nàìjíríà ni o.
Ní àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ títì tó ń tọrọ owó.
Wọ́n ní àwọn yẹn tí wọ́n fi ń bára làwọn yẹn mọ̀mọ́ pa àwọn yẹn lọ́lọ́pàá, àwọn sọ́jà ní lọ́pàá ni wọ́n ṣe give me something. Àwọn yẹn ń bára làwọn yẹn, àwọn yẹn kọ́ là ń sọ. Láwọn tó ń fèsì gbò Sangisa, àwọn sójà gidi tó ń fèsì gbò Sangisa, àwọn ọmọ ọlọ́mọ ń bẹ̀. Ọlọ́run dákun fìṣọ́ rẹ̀ sọ wọn. Ọlọ́run dákun fìṣọ́ rẹ̀ sọ wọn. Ọlọ́run, àwọn tó ń tọrọ owó lẹ́gbẹ̀ẹ́ títí náà, Ọlọ́run fìṣọ́ rẹ̀ sọ wọn. Ọlọ́run tó ń fìṣọ́ sọ gbogbo wọn. Ọlọ́run yà á jàlùjàlù jàlùjàlùkà haunaka ìlẹ́kà wa ìyáka lọ́sítọ̀. Ìmọ̀ràn tí mo fún ẹ, ọ̀fọlọ́nsọ pírẹsidẹ́ǹtì wa aláàánú Nàìjíríà, sọ fún Dangote kó jówó epo wálẹ̀ ni o. Tépo epo yìí bá lọ dúró bẹ́ẹ̀, àwọn èèyàn gbẹ bínú o. Táwọn bá ọmọbìnrin bá dẹ̀, táwọn ọmọ kéékèèké bá dẹ̀ ti bínú síjọba rẹ, ẹ̀yìn ẹ̀ ò ní dá o. Ìmọ̀ràn tí mo fún ọ nu, dákun gbọ́ o, dákun gbọ́ o, dákun gbọ́ o. Èmi ni olólùfẹ́ o, Àlùbáríkà bàbá ní gbódú mọ̀kọ́ lẹ́tà ọ̀rọ̀ kọ́kàn ẹ̀ lé ní o.
Bàbá láwọn ti kọ lẹ́tà ọ̀rọ̀ wá kó bí wọ́n ṣe máa kà á, tí wọ́n á dẹ̀ mú nǹkan tó wà nú ẹ̀, tí wọ́n á mú lò, tí wọ́n á mú ṣe. Wọ́n láwọn ní kẹ́kọ̀ọ́ sí bàbá Àlùbáríkà Òbídànù ní ìlú Ìgbòdo. Kíbi tí ẹ bá ti ń bọ̀, ẹ mẹ́sàn pẹ̀lẹ́ kòdú gàjà ọmọ tó ń lọ sí Ìjẹ̀dẹ̀. Ẹ bọ́lẹ̀ ní Gbódú junction, kẹ́ ẹ béèrè bàbá Àlùbáríkà tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire lójú owó rí o, ire lójú wa máa rí. Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe. Aláwọ̀.